Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ayé ò bá ó kọ́ òkè kò sí.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Èmi máa fi ṣọ́ọ̀rẹ́ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Èmi máa fi ṣọ́ọ̀rẹ́ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
ìgbà tó ta mi ń wálẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyọ̀fẹ́ lèmi tó máa yọ̀wọ́ kọ́wọ́. Àti ìgbà yìí mo ti ń rògbò rẹ̀ nínú ayé mi. Májó máyọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ayé ti jẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Ó tẹ̀lé
Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun.
Èmi wò wò, èmi wò, mo tún wò, èmi wò wò yíká, èmi tó fẹ́ yẹ bàbá.
Èmi wò, mo wò, èmi wò, mo tún wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá.
Ó ṣe mí láàánú, èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, màá kó kìkì rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Ọlọ́run bàbá lọ́lá, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá lọ́lá, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run rẹ̀ ti dà sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe ìyanu. Èmi káyé mi tí Ọlọ́run ò jẹ́, ó yẹ tó fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run náà ti tà sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu.
Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹun wo, ó yẹ jó fún bàbá.
Bọ̀pẹ́, bọ̀pẹ́, bọ̀pẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù bọ̀pẹ́ tá a mú wá.
Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù gbọpẹ́ tá a mú wá.
Èmi ò yìn ọ́ bàbá.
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 Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Ayé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Mo rẹ́kọ̀ọ́ bàbá, mo rẹ́kọ̀ọ́ ọmọ, mo rẹ́ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Mo rẹ́kọ̀ọ́ bàbá, mo rẹ́kọ̀ọ́ ọmọ, mo rẹ́ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àwáyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró.
Aráyé, ẹ wá bá mi yọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú mi wọnú rẹ̀, tó tún mú mi rìn nínú rẹ̀, láti ṣe rere, láti tayọ, láti ga sí ju tàtẹ̀yìnwá lọ. Fún ọ̀sẹ̀ tí ó kọjá, èyí tí wọ́n mú mi jáde nínú rẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n ní ìṣẹ́gun. Mo sọ wípé ṣe àdúrà ọpẹ́ ìwàdà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Mo gbórúkọ rẹ ga, mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣé o. Èyí fún ọ̀sẹ̀ tuntun mìíràn, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ olóyin, ọ̀sẹ̀ rere, èyí tí wọ́n tún mú mi wọnú rẹ̀, èyí tó sì mú mi tẹ̀síwájú nínú rẹ̀, àì láti mọ ṣe rere, láti mọ tayọ, láti mọ lékè, láti mọ borí, àì láti mọ pọ̀ ní ọ̀rọ̀ ohun rere gbọ́ pátápátá. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run ayérayé. Fún ọ̀sẹ̀ tá a lò kọjá, ìjẹ́ pé pẹ̀lú agbára ńlá rẹ, ọwọ́ ọ̀tún rẹ tó ṣòro ohun ògo ni, ó mú mi jáde kúrò nínú rẹ̀, àní pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún, àní ní ìṣẹ́gun pípé pátápátá, àní kó lọ gbogbo jíjẹ́ ogun ìgbà àti pàtí gbogbo jíjẹ́ wàhálà ìdààmú. Ògo ni fún orúkọ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, àní fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn ní tí wọ́n tún mú mi wọ̀ ọ́ ní tó tún mú mi rìn wọ̀nyí nípa oore ọ̀fẹ́ rẹ, jẹ́ pé ìwọ ti ṣáájú mi, ìwọ ti tún ṣe alpha mi àti omega fún mi. Mo dúpẹ́ fún gbogbo àwọn fèrèsé ọ̀run tí wọ́n ṣe nítorí tèmi, àìdá nínú ọ̀sẹ̀ yìí, àì láti mọ ṣe rere, láti mọ gbàre lọ́tún lósì ní gbogbo ọ̀nà. Ògo ló yẹ ọ́ Bàbá, ògo ló yẹ ọ́ Ọmọ, ògo ló yẹ ọ́ Ẹ̀mí Mímọ́. Àtúntò gba ọpẹ́, Olúwa gbẹ́ ìyìn, Olúwa gbọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run ìyẹn Genesis orí 4, ẹsẹ̀ 3 dé 7 rẹ̀. Genesis 4, ẹsẹ̀ 3 dé 7. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì ṣe ní òpin ọjọ́ wọ̀n-ọn-nì
Ó sì ṣe
Ní òpin ọjọ́ wọ̀n-ọn-nì
tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ rẹ̀
tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀
fún Olúwa wá,
Olúwa wá, àti Ébẹ́lì
àti Ébẹ́lì òun pẹ̀lú nínú àkọ́bí ẹran ọ̀sìn,
òun pẹ̀lú nínú àkọ́bí ẹran ọ̀sìn,
àní nínú àwọn tí ó sanra.
Àní nínú àwọn tí ó sanra.
Olúwa sì fi ojú rere wo Ábẹ́lì àti ọrẹ rẹ̀.
Olúwa sì fi ojú rere wo Ábẹ́lì àti ọrẹ rẹ̀.
Ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání.
Ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ kò náání.
Káínì sì bínú gidigidi.
Káínì sì bínú gidigidi.
Ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì.
Ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì.
Olúwa sì bi Káínì pé,
Olúwa sì bi Káínì pé,
èéṣe tí inú fi bí ọ?
Èéṣe tí inú fi bí ọ?
Èé sì ti ṣe tí ojú rẹ fi rẹ̀wẹ̀sì?
Èéṣe tí ojú rẹ fi rẹ̀wẹ̀sì?
Bí ìwọ bá ṣe rere,
Bí ìwọ bá ṣe rere,
ara kì yóò ha yá ọ?
Ara kì yóò ha yá ọ?
Bí ìwọ kò bá sì ṣe rere,
Bí ìwọ kò bá sì ṣe rere,
ẹ̀ṣẹ̀ báyìí ní ẹnu ọ̀nà.
Ẹ̀ṣẹ̀ báyìí ní ẹnu ọ̀nà.
Lọ́dọ̀ rẹ̀ ni ìfẹ́ rẹ̀ yóò mọ fà sí.
Lọ́dọ̀ rẹ̀ ni ìfẹ́ rẹ̀ yóò máa fà sí.
Ìwọ ó sì máa ṣe alákòóso rẹ̀.
Ìwọ ó sì máa ṣe alákòóso rẹ̀.
Amen. Ìgbé ayé rere, ìwà rere. Èyí ni ohun tọ́lọ́run fẹ́ pè wá sí àkíyèsí ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ìgbé ayé rere, ìwà rere. Bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ. Bí ìwọ kò bá sì ṣe rere, ẹ̀ṣẹ̀ báyìí ní ẹnu ọ̀nà. Lọ́dọ̀ rẹ ni ìfẹ́ rẹ̀ yóò mọ fà sí, ìwọ ó sì mọ ṣe alákòóso rẹ̀. Tí o bá ṣe rere, o kò ní wàhálà láti máa sọ wípé kí ìkan máa bínú ọmọ ẹnìkejì, àbí kí ọmọ ẹnìkejì kó máa bí ọ, àbí kí ọmọ ẹnìkejì kó máa ṣe nǹkan kí ara ọmọ kan ọ. Tó o bá ṣe rere, ìyẹn pé tó gbé ìgbé ayé rere, tó níwà rere, tó jẹ́ni tí ó hùwà rere, ìgbà gbogbo ni ara rẹ yóò máa yá gágá sí gbogbo ènìyàn, sí ohun gbogbo, nínú ohun gbogbo, ní ìrìn àjò gbogbo àti níbikíbi gbogbo tí o bá wà. Ṣùgbọ́n tí o kò bá ṣe rere, ara kò lè yá ọ rárá rárá tó bó ti wù kí ó kéré mọ́ tó. Ìgbà gbogbo ni ó máa ní ìkanra nínú àgọ́ ara rẹ. Ìgbà gbogbo ló máa ní ìbínú nínú àgọ́ ara rẹ. Ìgbà gbogbo ló máa ní ìbànújẹ́ ọkàn. Ìgbà gbogbo ló rí wípé kí ni ó máa jẹ́ ẹni tí ń yọ Kẹ́lẹ́ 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 wọlé, kẹ́lẹ́kẹ́lẹ́ jáde, àbí tẹ́ ẹ pé sọ yóò ṣẹ̀ṣẹ̀ máa nárùn, yóò ṣẹ̀ṣẹ̀ máa nàgà láti kọ́kọ́ láti kó tó di pé yóò mọ̀ sọ pé ẹ jẹ́ kí n lọ àbí kí n má lọ. Tí ìwọ bá ṣe rere, á rí wípé ara rẹ yóò yá gágá láti máa wọ ibikíbi tó bá wù ọ́ àti láti máa rìn sí ibikíbi tó bá wù ọ́ láì jáyà, láì bẹ̀rù ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan. Now, nígbà tó lọ ń pè mí àti èyí àti ṣàkíyèsí láti jẹ́ ẹni tó ń ṣe rere, ẹ jẹ́ ká wò nínú ìgbé ayé Cain àti Abel. Cain, ní àkókò tí ìkórè dé, tí ó jẹ́ pé kálukú gbọ́dọ̀ lọ san ìkórè rẹ̀ fún Ọlọ́run. A kọ́ wípé Káìní mú nínú àwọn nǹkan ọ̀gbìn rẹ̀, nítorí pé ó jẹ́ àgbẹ̀, ẹ̀yẹn àwọn tí wọ́n máa ń roko, láti lọ fi san ọrẹ rẹ̀, ìkórè rẹ̀ fún Ọlọ́run, yẹn ìrúbọ ọpẹ́ fún Ọlọ́run. Ṣùgbọ́n bí ọrẹ àbí ẹbọ tí Káìní yẹn tó lọ rú yẹn bó ṣe pọ̀ tó, bó ṣe tóbi tó, àjẹkòjì mọ̀, Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa pé Ọlọ́run ò náání Káìní àti ọrẹ rẹ̀. Ébẹ̀lì ó mú nínú ọ̀kan lára àwọn ẹran àgbò tóun sìn, nítorí pé òun jẹ́ asin ẹran yẹn, àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n máa ń bọ́, tí wọ́n máa ń tọ́jú, tí wọ́n máa ń sin ẹran, ẹran sísìn lòun níṣẹ́ tiẹ̀. Ó mú ọ̀kan lára àwọn ẹran rẹ̀, ó ṣe kí ni? Ó lọ fi rúbọ sí Ọlọ́run gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà ti Ọlọ́run láti máa mú ìkórè wá ní àwọn àkókò rẹ̀. Kí ló ń tó ṣẹlẹ̀? A kọ wípé Ọlọ́run fi ojú rere wo Abel àti ọrẹ rẹ̀. Kí ló dé tọ́lọ́run wá fi ojú rere wo Káìní àti ọrẹ rẹ̀, tó sì fojú rere wo Abel àti ọrẹ rẹ̀? Ìgbà kan náà ní kálukú lọ rú tiẹ̀, bó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní àyè tí kálukú lò. Ṣé a sọ pé àyè ibi tí Abel lò lọ dára ju ti Káìní lọ ni? Àbí nítorí pé titi Káìní, ti Abel ti jẹ́ ẹran, titi Káìní tó jẹ́ àwọn nǹkan ọ̀gbìn? No. Ṣùgbọ́n èrò búburú, èrò tí ò dá àti ìwà tí ò dá àti ọ̀nà tí ò dá tí Káìní gbà mú ọrẹ rẹ̀ wá ló jẹ́ kí ọrẹ rẹ̀ kó jẹ́ ohun tí Ọlọ́run kò náání. Nítorí pé kìí ṣe nínú èrò rere, èkíní, kìí ṣe nínú ìwà rere, kìí ṣe nínú ìfẹ́ àti ìrẹ̀lẹ̀, kìí ṣe nínú òtítọ́ àti òdodo ni Káìní ti mú ọrẹ rẹ̀ wá fún Ọlọ́run. Kìí ṣe nínú ìbẹ̀rù Ọlọ́run àti ìgbé ayé mímọ́ ni Káìní ló ti mú ọrẹ rẹ̀ wá fún Ọlọ́run. Kìí ṣe pé bẹ́ẹ̀ tó mú wá ló kéré, ṣùgbọ́n ọkàn tó fi mú wá àti ìgbésẹ̀ tó gbé láti fi mú wá àti ìdí tó fi mú wá ló jẹ́ èyí tí kò tínú Ọlọ́run ò dùn sí, tó jẹ́ pé Ọlọ́run ò fi náání ẹbọ àti ọrẹ rẹ̀. Ṣùgbọ́n Káìní, Ébẹ̀lì tiẹ̀, òun mú wá nínú ìbẹ̀rù Ọlọ́run, nínú òtítọ́, ìfẹ́ àti òdodo àti ìrẹ̀lẹ̀. Ó mú wá nínú èrò tó dáa, nínú ìẹ̀bẹ̀rẹ̀ tí pé àfojúsùn tó dáa àti nínú ìwà pẹ̀lẹ́, pàápàá jùlọ nínú òtítọ́, láti dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run, láti mọ rírì títóbi Ọlọ́run, láti bu ọlá àti ìyìn fún Ọlọ́run. Èyí ló mú kí Ọlọ́run kó tẹ́wọ́ gba ọrẹ rẹ̀ àti Ébẹ̀lì gangan fúnra rẹ̀. So èyí wá mú kí Káìní kó jẹ́ ní kó máa kanra, kó fajúro, kó máa bínú. Kí ni bínú sí? Ta ló rán ní bẹ́ẹ̀ tí pè ní ìwà búburú yìí láti wù? Ta ló kọ́ ní ìwà búburú yìí láti wù? Ta ló sọ fún pé kó lọ hùwà búburú yìí? Ẹnì kankan. Òun gangan ló pinnu lọ́kàn rẹ̀ láti hùwà búburú wọ̀nyí. Mẹ́ kí ló wá dé tí ojú rẹ̀ wá fàrò? Kí ló dé tó ń kanra? Kí ló dé tó ń bínú? Kí ló dé tó jẹ́ pé kí ni ojú rẹ̀ fi rẹ̀wẹ̀sì? Ìyẹn ni pé kí ni inú rẹ̀ kò dùn sí èyí tọ́lọ́run ṣe, inú rẹ̀ sì dùn sí Ébẹ́lì pẹ̀lú tó jẹ́ àbúrò rẹ̀. Gbọ́ mi, bí ṣe máa ń rí nu fún gbogbo ẹni tó bá ti jẹ́ oníwà rere. Kò sí bí òǹtọ̀hún ṣe lè ṣe tí èèyàn bá ti jẹ́ oníwà búburú, elérò búburú, tí èèyàn bá ti jẹ́ oníwà jákujàku, àní elérò jákujàku, ẹni tí èèyàn bá ti jẹ́ onígbéraga, tí èèyàn bá ti jẹ́ bẹ́ẹ̀ tí pé Onímọ̀tara ẹni tí ẹ bá ti jẹ́ ẹni tó yẹ pé kí ni kì í wá àlàáfíà bí kò ṣe wípé wàhálà àti ìnira fún àwọn mìíràn, tó yẹ pé kìkìdá ti tara rẹ̀ nìkan ní mọ́ rò, á rí i pé oníwà búburú ni. Kò sí bó ṣe fẹ́ ṣe, ìgbà gbogbo ìbànújẹ́ yóò mọ̀ gba ọkàn rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ìrìnàjò rẹ̀. Ojú rẹ̀ kò lè kọ kò lè kò ẹ kò lè fanimọ́ra, yóò mọ̀ kó ọrẹ́ dání nígbà gbogbo ni. Gbogbo tí ọkọ̀ mọ̀ ṣe òun náà ni wípé kí ni ojú ayé, ìgbà tó bá rí yàn yóò mọ̀ rẹ́rìn, yóò mọ̀ lọ́yàyà sí yàn ojú ayé. Ṣùgbọ́n tí èèyàn bá farabalẹ̀, tí èèyàn bá kíyèsí ojú rẹ̀, èyàn ò rí wípé kí ni inú rẹ̀ ò dùn, ara rẹ̀ ò yá sí ènìyàn, ṣùgbọ́n ọkàn díbọ́n ni láì jẹ́ pé kí èèyàn mọ̀ rí ní ojú òun wípé inú òun ò dùn. A rí pé irú àwọn ènìyàn bẹ́ẹ̀, àwọn ẹlẹ́rìí tó jẹ́ wípé kí ni tí wọ́n bá ti rí ọmọ ẹnì kejì tí ó ń ṣe nǹkan kan tí ó dára, wọ́n mọ̀ ń wá bó ni wọ́n sì ba ayé rẹ̀ jẹ́, àbí bó ni wọ́n sì ba nǹkan tí ń ṣe yẹn tó dáa yẹn, bó ni wọ́n sì bàjẹ́. Irú àwọn yẹn, inú wọn kì í dùn sí ìlọsíwájú àti ìdàgbàsókè ọmọ ẹnì kejì. Irú wọn làwọn tó jẹ́ wípé tẹ́ bá rí wọn tí wọ́n bá jẹ́ ọ̀gá, tí wọ́n bá gba ọmọọṣẹ́, ìdò tí wọ́n máa ń dúró ni wípé kí ni ọmọọṣẹ́ yẹn àwọn ò mú sí ń pa àwọn fara ní, àwọn ò ní jẹ́ kí ó gbérí àbí àwọn ò jẹ́ kí ó jàǹfààní gbogbo iṣẹ́ tí ń ṣe àbí gbogbo owó tí àwọn ń san fún un, wípé gbogbo báwọn ṣe ń sanwó fún tó owó yẹn, ó tó gbọ́dọ̀ fi mú owó yẹn láti lọ́ mọ́ fi ṣe nǹkan tí kò lè bí òun kan gidi jáde fún un yẹn, pé owó yẹn kò ní ṣe láǹfààní kankan. A rí i pé irú ẹ̀ náà ni àwọn tí wọ́n máa ń jẹ́ bẹ́ẹ̀ tí ń pè èyí ọkọ tó yẹ pé yóò mú ìyàwó, yóò sì máa fara ní ìyàwó, yóò máa há ìyàwó mọ́ gágá láti máa jẹ́ kí ìyàwó kí ọgbọ́ kọ́ rọ́wọ́ mú àbí kó tayọ àbí kó ní àṣeyọrí ohun rere. Irú wọn náà ni àwọn ìyàwó tẹ́ pé wọ́n máa ń dúró nídòó wípé kí ni àwọn ò ní gbà, tẹ́ pé gbogbo gbà ààrẹ tiwọn tí wọ́n mọ̀ sáré ojoojúmọ́ ni wípé kí ni ọkọ wọn ò gbọdọ̀ rọ́nà gbégbà, ọkọ wọn ò gbọdọ̀ rọ́wọ́ mú, kò sí bẹ́ẹ̀ ni kò sì gbọdọ̀ tayọ. Ǹjẹ́ pé àwọn náà ni wọ́n mọ̀ wà nínú ìgò tí ń jẹ́ jíìnì tí ń da ìrìn àjò ọkọ rú, àbí ọkọ tó ẹ pé òun náà ni wọ́n wà nínú jíìnì tí ń da ìrìn àjò ìyàwó rú, ìjọ pé kí ni kò fẹ́ ìlọsíwájú ìdàgbàsókè rere fún ìyàwó rẹ̀, àbí ìyàwó tí ò fẹ́ ìlọsíwájú rere fún ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn òbí náà tó yẹ pé ẹ̀rí òbí mi jẹ́ pé kò fẹ́ ìlọsíwájú rere fún àwọn ọmọ rẹ̀, nítorí wípé kí ni òun wò wípé àfi òun, àbí nítorí pé kí ni ó jẹ́ onígbéraga, àbí torí pé òun gangan fúnra rẹ̀ ń wò wípé nígbà tí òun ò ti lè ní àǹfààní láti lè kàwé kí ọmọ ìdí tó ọmọ òun fi kàwé, àbí nígbà tó wọn ní àǹfààní àti ralẹ̀ àti kọ́lé, ṣé ọmọ òun ní ọ̀wọ́ ara rẹ̀ àbí tí yọ kọ́lé yẹn ni pé nígbà tó òun ò ti lè ṣe rere, tí nǹkan tóun ṣe tí ò ti lè jọra wọn, kò gbọdọ̀ sẹ́lòmíràn tí nǹkan tóun náà ṣe tí yọ jọra wọn. A rí pé irú àwọn ẹni bẹ́ẹ̀ ẹ̀ lè rí wọn láyé kí ayọ̀ wọn kó kún, ọkàn wọn kì í sì balẹ̀ láláì, ìdààmú ni wọ́n wà nínú ọkàn wọn ní ìgbà gbogbo. So ìdí tó fi ń pè fẹ́mi àti ẹ̀ láti tó fi ń pè tọ́lọ̀ fi ń pè mí àti ẹ̀ ṣàkíyèsí wípé kí ni kí ayé wa kó má bàa jẹ́ ayé tí ọmọ wà nínú kòrò ní gbogbo gbà, kí ayé ẹnì kọ̀ọ̀kan kó má bàa jẹ́ ayé tí ọmọ wà nínú ìnira ní gbogbo gbà. Jẹ́ ẹni tó ń gbègbè ayé rere wá, jẹ́ ẹni tó ní èrò rere tó jẹ́ ẹni tí ó ń rìn nínú ìfẹ́ tó sì gbé ìgbé ayé ìfẹ́ òtítọ́, ìfẹ́ ayé òdodo, ìfẹ́ òdodo, ìfẹ́ tí kò ní ẹ̀tàn àti àrékérekè nínú. Jẹ́ ẹni tó ní bí ẹ̀ ti ń pè èrò rere láti mọ mú ọmọ ẹnìkejì dàgbà àbí tẹ̀síwájú nínú nǹkan rere, kìí ṣe nínú nǹkan búburú. Àwọn ènìyàn búburú wọ̀nyí, a lè wí pé kí ni wọ́n máa ń ní ìtara àti orí àtàráyà láti mọ ọmọ ẹnìkejì tẹ̀síwájú nínú nǹkan tí ò dáa láti fi ba ayé rẹ̀ jẹ́, ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan tó dára, wọn ò ṣetán láti pé kí àwọn gbárùkù tì láti ràn lọ́wọ́. No, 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 no. Wọn àwọn nǹkan tó yẹ pé yọmọ jẹ́ nǹkan tí yọmọ jẹ́ wàhálà sí lọ́rùn wọn, wọ́n pọ̀ dáadáa nínú ayé. Irú wọn ni wọ́n máa sọ wípé àáwò ibi tí ó gbégbà tí ó fi jẹ́ níyàn. Irú wọn ni wọ́n máa sọ wípé a kò ní ràn lọ́wọ́, bí irú àwọn tí mo ti bá pàdé dáadáa nínú àwọn tó jẹ́ àwọn ènìyàn mi. Ṣùgbọ́n ìdí àwọn yẹn máa ń gbàgbé ni wípé kí ni Ọlọ́run lọ́lọ́run jẹ́, Ọlọ́run lọ́lọ́run sì máa jẹ́. Ẹnikẹ́ni ò sì lè dá Ọlọ́run dúró àbí ṣí lọ́wọ́ ṣe àbí yí lọ́kàn padà láti ṣe ohun tó bá fẹ́ ṣe nínú ayé ènìyàn. Ènìyàn ló lè sọ wípé òun tilẹ̀kùn ire mọ́ ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run tí ó bá sọ pé òun ṣe, ó sì nìyẹn. Ọlọ́run bẹ́ẹ̀ tí pé ẹnìkan kò sì lè tì mọ́. Tí iná ló fi ṣe pàtàkì fún èmi àti ẹ láti jẹ́ létí ọmọ tó ń gbọ́rọ̀ sí Ọlọ́run àti àṣẹ rẹ̀ lẹ́nu, nítorí pé kí ni Tí o bá jẹ́ ẹni tó gbọ́ràn sí àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu àti àṣẹ rẹ̀, wàá máa jẹ́ elérò rere, màá máa gbé ìgbé ayé rere, màá máa wo àwọn hùwà rere, màá sì máa gbé nínú ìfẹ́ àti òtítọ́. Ohun gbogbo tó bá ṣe, ó máa ṣe nínú òtítọ́ àti nínú òdodo, nínú ìbẹ̀rù àti ìdarí Ọlọ́run. Ó rí pé tó bá ti wá ń ṣe lè, Ọlọ́run yóò máa jẹ́ agbára fún ọ. Àwọn èèyàn wọ́n máa sa gbogbo pàtà agbára wọn láti já ọ wálẹ̀, ṣùgbọ́n wọn kò lè rí ọ já wálẹ̀, nítorí pé Ọlọ́run ó sì wà pẹ̀lú rẹ láti máa fà ọ́ sókè nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ohun kan tọ́lọ́run wá fẹ́ kó dá ọ lójú, tó fẹ́ kó dá mi lójú ni wípé kí ni, kò sí bí àwọn èèyàn ṣe lè pọ̀ tó, kí wọ́n pera wọn ní ìkà, àwọn ẹni bí àwọn èèyàn búburú, níwọ̀n bá tí òun bá sì wà pẹ̀lú láti máa fà ọ́ sókè, láti máa mú ọ ga, láti máa mú ọ tayọ nígbà gbogbo, àwọn yẹn wọn kò lè gbé ọ ṣubú láéláé. Kàkà kí wọ́n gbé ọ ṣubú, Ọlọ́run òun ó yà mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ wọn lára ni, láti ṣe kí ni, láì jẹ́ pé kí wọ́n mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn, gẹ́gẹ́ bí ó ṣe wí nínú ìwé Àìsáyà, àbí kí wọ́n jẹ ara wọn ní àjẹrun pátápátá láì kù ohunkóhun kan, gẹ́gẹ́ bó ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Àìsáyà. Ṣùgbọ́n kí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí kó tó lè jẹ́ ohun tí ó wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, tọ́lọ́run yóò gbèjà rẹ̀ débẹ̀ yẹn, àfi kí wọ́n gangan kó rí pé wọ́n gangan ó jẹ́ ẹni tí ó ń hùwà rere, ó ń gbégbé ayé rere, ó ní èrò rere, ó ní ọ̀rọ̀ rere lẹ́nu, ó sì ń rin ìrìn àjò rere, yẹn pé ó ń gbé àwọn ìgbésẹ̀ rere nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, pẹ̀lú ènìyàn gbogbo ní igun mẹ́rin àgbáyé ayé, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti ìdarí Ọlọ́run nínú ìyìn àti ògo Ọlọ́run. Ìyẹn ni pé kí ni, nígbà tó bá ń ṣe gbogbo nǹkan tó bá ń ṣe, mọ́ ṣe lọ́nà tí ògo àti yóò fi mọ́ padà jẹ́ ti Ọlọ́run, lọ́nà tí ìwọ gangan fúnra rẹ ó fi lè fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Ìgbọ́n tó bá ṣe lọ́nà tí ó bá sí kí ni, tí ó bá wù ọ lọ, tí ó bá sì dára, á rí wípé kò lè ṣe ṣe fún un láti fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Now, ohun mìíràn tọ́lọ́run tó fẹ́ kémi àti ẹ ká dìmú, ẹ jẹ́ ká wò ó. A sọ fún wa pé Abel mú ọrẹ rẹ̀ wá, Káínì náà mú tiẹ̀ wá, ṣùgbọ́n Ọlọ́run sọ pé Abel àti Káínì àti ọrẹ rẹ̀ lòun ò náání, ṣùgbọ́n ó gba ọrẹ Abel àti Káínì gangan pàápàá, ó tẹ́wọ́ gbà wọ́n. Ní tó ń sọ fún èmi àti ẹ wípé kí ni, kò sí irú owó tó lè ní, kò sí irú ọlá tó lè ní, kò sí irú ipò tó lè wà, kò sí àwọn dúkìá bó ti wù kó pọ̀ tó kó ní, kọ́ wá tó a máa fi ṣe ìtọrẹ àánú tó kọ́ ẹ pé nínú iṣẹ́ ẹ̀, nínú ìjọ Ọlọ́run, ní mọ́sálásí, gbogbo ibi tí a ti pé dárúkọ Ọlọ́run, tí wọ́n bá ti nídìí kankan, ìwọ lẹni àkọ́kọ́ tó yẹ pé nǹkan ẹyọ kan ni wọ́n béèrè, 10 ló kó kalẹ̀. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ wípé kí ni, kì í ṣe nínú ìwà rere, kì í ṣe nínú ìfẹ́, kì í ṣe nínú òtítọ́, kì í ṣe nínú èrò tó dáa ló ti kó wọn kalẹ̀. Gbọ́ mi, Ọlọ́run ò ríná rí ọ, kò sì ríná rí gbogbo ọrẹ rẹ àti ìfifúnni rẹ. Pa! Mo tún tẹnu mọ́, pa, pa! Ọlọ́run ò sí kí ni, kò ríná rí ọ, kò sì ríná rí ẹbọ rẹ. Ébẹ́lì, Káínì, kì í ṣe pé ohun tó mú wá fún Ọlọ́run ó jẹ́ àwọn nǹkan tó ti bàjẹ́ ní àwọn nǹkan ọ̀gbìn rẹ̀, no. Ṣùgbọ́n ọ̀nà tó gbà fi mú wá àti èrò tó fi mú wá ní ó jẹ́ kó jẹ́ tẹ̀wọ́gbà. Ìwọ tó ń pera rẹ ní olówó, ọlọ́lá, ọlọ́rọ̀, ìwọ tó ń pera rẹ ní ọ̀gá àbí bẹ́ẹ̀ ti pé aláṣẹ àgbàlagbára, tó wá ń ṣiṣẹ́ ibi, tó ń ṣiṣẹ́, tó ń hùwà búburú, tó ń yan àwọn kan jẹ, tó ń ṣe ìbàjẹ́ àwọn kan, tó ń já àwọn kan wálẹ̀, tó ń pa àwọn kan lára, tó wá jẹ́ wípé kí ni, tí wọ́n bá ti ní wọ́n nídìí kankan, tó bá ti jọmọ́ nǹkan bíi nǹkan Ọlọ́run, tí wọ́n bá ti ń béèrè ẹyọ kan, 10 ló ń kó kalẹ̀, 30 ló ń kó kalẹ̀, láti máa jẹ́ wípé ó di mọ̀ wípé òun finance bẹ́ẹ̀ ti pè ìhìnrere àbí ìjọ Ọlọ́run àbí mọ́sálásí, gbogbo ẹ̀ lóríṣiríṣi. Gbọ́ mi, òun ṣe ìjọ Ọlọ́run ó gbà, àwọn ìránṣẹ́ Ọlọ́run ó gbà, wọ́n ó lò síbi tí ó yẹ kí wọ́n lò sí, yóò sì rí bó ti yẹ kí wọ́n rí. Mọ́sálásí wọ́n gbà, wọ́n ó lò síbi tí ó yẹ kí wọ́n lò sí, yóò sì rí bó ti yẹ kí wọ́n rí, yóò jẹ, yóò ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Ṣùgbọ́n ìwọ gangan fúnra rẹ àti tó kó kalẹ̀ àti ìwọ gangan, Ọlọ́run kò rí tiẹ̀ rò pẹ́ẹ́pẹ́. Nítorí pé ohun àkọ́kọ́ tí Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ ni wípé kí ni, ohun tí òun béèrè lọ́wọ́ wa pé ká mọ ṣe gẹ́gẹ́ bí ìfifúnni àbí ìtọrẹ àánú àbí ìkórè wa tó ní ká mọ mú wá, kìí ṣe òun ní ọ̀jẹ̀, ṣùgbọ́n láti fi bùkún ayé wa ni, àti láti fi gbé wa ga ni, láti fi dá wa láre ni. Ǹjẹ́ pé nípasẹ̀ títí wa, nígbà tá à ń kọ́ àwọn kan wọ̀nyí lẹ̀, à tó fi mú kí àwọn kan kó tó rọrùn fún wa. Ìkíní, á rí wípé nígbà tá a bá ń kọ́ àwọn kan wọ̀nyí lẹ̀, number one, ìjọ Ọlọ́run wọ́n ní àǹfààní láti lè máa rówó ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe, láti máa mú ìtẹ̀síwájú àdàgbàsókè rere bá ìrìn rere. Bẹ́ẹ̀ náà ni mọ́ṣáláṣí pẹ̀lú. Bẹ́ẹ̀ náà ni tó bá sì pèsè fún àwọn aláìní, á rí pé òfin múnú àwọn kan àwọn aláìní dùn. Ṣùgbọ́n Tí ó bá ń fi sílẹ̀ náà tí ó bá wu Ọlọ́run, Ọlọ́run kò rí náà rí gbogbo nǹkan tó ṣe. Kò sí bí àwọn nǹkan tó fi sílẹ̀ bó sì lè pọ̀ tó, kó jẹ́ pé mílíọ̀nù 10 ló ń kó fún ẹnì kọ̀ọ̀kan ní ojúmọ́ láti fi mú kí ayé wọn kó mọ dára. Gbọ́ mi, lóòótọ́ àti lódodo, inú àwọn èèyàn mọ̀ dùn, wọ́n mọ̀ gbà, wọ́n sì mọ̀ ṣe rere. Ṣùgbọ́n níwọ̀n bá tó jẹ́ pé ìwọ gangan fúnra rẹ̀ ò níwà rere lọ́wọ́, gbọ́ mi, gbogbo tó ń ṣe yẹn lọ́dọ̀ Ọlọ́run asán ni. Èyí ló fa ti Káì tọ́lọ́run fi náà ni rẹ̀. Kì í ṣe pé àwọn nǹkan tó kó wá, àwọn nǹkan tó ti bàjẹ́ ló kó wá, no. Kì í ṣe pé àwọn nǹkan tó ti rà ló kó wá, ṣùgbọ́n ọkàn àti èrò àti ìwà tó fi kó wá, ọ̀nà tó gbà fi kó wá ní ọjọ́ náà tí ò bá fi ògo fún Ọlọ́run, tọ́lọ́run fi náà ni rẹ̀. Ìwọ tó fẹ́ sọ̀rọ̀ fún ẹ jẹ́ pé nínú ìgbéraga ló ti ń ṣe, gbọ́ mi, Ọlọ́run ò lè rí iná rí ọ àti nǹkan tó mú wá àti àwọn nǹkan tó ṣe, kò sí bí nǹkan yẹn sì fẹ́ dára tó. Ṣùgbọ́n Ébẹ́lì tiẹ̀ wo òun mú tiẹ̀ wà nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú ìbẹ̀rù Ọlọ́run, lọ́nà tí ó gbà fi ògo fún Ọlọ́run, ó sì mú wá láti fi ẹ̀mí ìmoore hàn àti láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, láti mú ìtẹ̀síwájú rere bá bẹ́ẹ̀ ti pé ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run, àti láti kí gbogbo èèyàn kó lè mọ̀ wípé Ọlọ́run nìkan lẹni tó yẹ láti mọ yìn, láti mọ gbéga. Èèyàn sì gbọ́dọ̀ mọ fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, pàápàá jùlọ kí èèyàn máa pa àṣẹ àti òfin àti ìlànà Ọlọ́run mọ́. Èyí jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Èyí ló mú kí Ọlọ́run kó fojú rere wo Abel àti ọrẹ rẹ̀. Ìwọ náà ńkọ́? Báwo ló ṣe ń dá ìdá mẹ́wàá àti ọrẹ rẹ? Ìfifúnni rẹ, báwo ló ṣe ń ṣe wọ́n? Ò ń ran àwọn ènìyàn lọ́wọ́ ní gbogbo àyíká rẹ lóòótọ́ ni, báwo ló ṣe ràn wọ́n lọ́wọ́? Ṣé kìí ṣe torí pé kí wọ́n lè máa kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá? Ṣé kìí ṣe pé torí pé kí wọ́n lè máa ròyìn rẹ ní rere nígbà gbogbo? Táì pé nítorí eléyìí bá ní, gbọ́ mi, asán ni gbogbo tó ń ṣe yẹn níwájú Ọlọ́run. Ìwọ gẹ́gẹ́ fúnra rẹ, Ọlọ́run kò tún rí iná rí ọ pẹ̀lú. So ìtọ́nà fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ òun náà ni wípé kí ni ká jẹ́ oníwà rere, ká sì mọ̀ ṣe gbogbo nínú ìwà rere, ká mọ̀ ṣe gbogbo lọ́nà tí ó gbà jẹ́ ọ̀nà rere èyí tí ó fi ògo fún Ọlọ́run. Ìfifúnni tó bá ṣe, mọ̀ ṣe nínú ìwà rere, nínú ọ̀nà rere, lọ́nà tó gbà fògo fún lọ, àpapà jùlọ nínú ìrẹ̀lẹ̀ àti nínú ìfẹ́. Mọ̀ ṣe àìretí àti rí ohunkóhun gbà padà látọ̀dọ̀ rẹ̀. Mọ̀ ṣe nítorí pé kí wọ́n lè máa sọ nípa rẹ̀. Mọ̀ ṣe nítorí pé kí wọ́n lè máa ròyìn rẹ̀. Mọ̀ ṣe nítorí pé káwọn lè máa sọ wípé à, òun náà ní gbogbo gbà. Gbọ́ mi, ṣe kí ògo àti nǹkan lè jẹ́ tọ́lọ́run. Ẹni tó ṣe fún kó lè mọ rírì Ọlọ́run nínú ayé rẹ̀ àti nínú ayé òun, kó lè mọ̀ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run ò gbàgbé òun, Ọlọ́run ló yẹ kó wọn gbẹ́kẹ̀lé. Ìdí tó gbọ́dọ̀ mọ ṣe nìyẹn. Kì í ṣe pé kí wọ́n lè mọ kí ọ, kí wọ́n lè mọ yìn ọ, àbí kì í ṣe pé kí wọ́n lè mọ sọ nípa rẹ níbikíbi gbogbo. Èyí ni ó ń fà tó jẹ́ pé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bí wọ́n ṣe ń ṣoore tó, síbẹ̀síbẹ̀ bẹ́ẹ̀ ni kí wọ́n ò ṣe nǹkan kan náà ni. Wọ́n kàn rí àwọn ẹ̀rùnrún oore tí wọ́n ń ṣe, nítorí pé kí ni, ìyìn ènìyàn ni wọ́n ń retí, òye kì í ṣe ìyìn Ọlọ́run. Ojú rere ènìyàn ni wọ́n ń wá, kì í ṣe ojú rere Ọlọ́run. Gbogbo tí wọ́n ṣe, wọ́n ṣe nítorí kí ènìyàn kó lè bá mọ sọ nípa titi wọn, kì í ṣe nítorí pé kí Ọlọ́run kó lè bá mọ sọ nípa titi wọn. So ọ̀dọ̀ ènìyàn náà ni ó ti mọ gba oore rẹ, kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tó bá ṣe fún ògo Ọlọ́run, ó rí i pé Ọlọ́run náà ó ṣetán láti dàpọ̀, láti san fún ọ ní ìlọ́po. So ní tí kúkúrú èdè, ní tọ́lọ́run sọ fún èmi àti ẹni wípé kí ni, gbé ìgbé ayé rere, jẹ́ oníwà rere, elérò rere, máa ń ṣe ohun gbogbo ní ọ̀nà rere, èyí tó fi ògo àti ìyìn fún Ọlọ́run, èyí tó túmọ̀ sí wípé nínú bẹ̀rù Ọlọ́run ló ti gbọ́dọ̀ mọ̀ ṣe gbogbo nǹkan tó ń ṣe, nínú ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ àìṣẹ̀tàn ló ti gbọ́dọ̀ mọ̀ ṣe gbogbo tó ń ṣe. Lóòótọ́ Ọlọ́run ti ràn lọ́wọ́ láti kọlù, yóò tún mọ̀ ràn láti máa kọlù àwọn ẹni bí ẹni búburú, láti máa gba ẹ̀tọ́ rẹ padà pápátá, gbogbo ẹ̀ pápátá ló ti gbà padà. Kò sì sẹ́nikẹ́ni tó lè sọ pé kó má gbà. Ṣùgbọ́n tó bá gbé ìgbé ayé rere, tó bá gbé ìgbé ayé mímọ́, tó bá gbé ìgbé ayé tó fògo fún Ọlọ́run, gbọ́ mi, wọ́n tún gba gbogbo tí o ti gbà padà, wọ́n tún gba padà kó lọ́wọ́ rẹ̀. Ìyẹn àwọn ìjọba òkùnkùn Sátánì àti àwọn ègún èpè àti májẹ̀mú ọ̀run, wọ́n tún wá padà wá jẹ gàba lórí rẹ̀, ìtọ́jẹ́ pé ayé rẹ̀ yóò rí báṣubàṣu. Gbọ́ mi, ayé rẹ̀ wà tó wá burú ju ti àtẹ̀yìnwá lọ. O ò lè fìgbà kan láyọ̀. Ọ gbọ́ mi, a kọ wípé lẹ́yìn ìgbà ilé ẹ̀bùn ẹ̀ sí pé ojú Káínì fàrò. Ó ní Olúwa sì bi Káínì léèrè pé, èéṣe tí inú bí ọ? Èéṣe tí ojú rẹ sì fi rẹ̀wẹ̀sì? Kò sí bó ṣe ojú rẹ̀ sí ní rẹ̀wẹ̀sì, nítorí pé kí ni, kò wà rere, kò sì gbégbá rere, kò sì jẹ́ elérò rere pẹ̀lú. So tó bá ti jẹ́ eléyàn búburú, tó bá ti jẹ́ oníwà búburú, elérò búburú, onírè búburú, àyàbọ̀ ẹ̀ ṣe pé onígbéraga ènìyàn kò sí ni, ojú rẹ̀ ó mọ fàrò nígbà gbogbo, bẹ́ẹ̀ ni ọkàn rẹ̀ yóò mọ rẹ̀wẹ̀sì. Ìtọ́ túmọ̀ sí wípé o ò lè jẹ́ aláyọ̀. Ayọ̀ irọ́ Lọ́kàn mọ́ yọ̀, tó mọ́ dunnú ọ̀rọ̀ níwájú àwọn ènìyàn, ṣùgbọ́n nínú ọkàn rẹ, ìwọ gangan mọ̀ pé àlàáfíà kò sí fún ọ, ayọ̀ kò sí fún ọ. Kó má bàa rí bẹ́ẹ̀ fún ọ, kó má bàa rí bẹ́ẹ̀ fún mi. Ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé rere, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní hùwà rere, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní rìn lọ́nà rere, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ rere, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣohun gbogbo ní ọ̀nà tó gbà fi ògo àti ìyìn fún Ọlọ́run, ọ̀nà tó gbà fi ògo àti ìyìn fún Ọlọ́run gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣà àti ìlànà Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ̀ ṣe, ẹ má jẹ́ ká ṣe ohunkóhun kan mọ́ nípa ìfẹ́ títara, èrò títara, àbí ìmọ̀ títara, àbí láti wu ènìyàn, ṣùgbọ́n láti wu Ọlọ́run. Nígbà tá a bá ṣe lè, a ti rí pé ojoojúmọ́ ni ayọ̀ wa yóò máa kún, a sì máa ní ẹ̀rí rere nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ọdún lọ sópin, mọ́ gbàgbé, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Kí ló tún ṣe nínú ìwà búburú? Kí ló ń rí gbà bẹ́ẹ̀? Wádìí ìwọ gángan wo, kò sí kankan tó rí gbà bẹ́ẹ̀. Àti ọdún tí mo ti ń bí àwọn èèyàn léèrè, kí ni wọ́n rí gbà nínú ìwà búburú? Di bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, tí rẹ́nì kankan dá mi lóhùn. Mo ò rí kankan gbà ju bànújẹ́, ẹkún, ìnira lọ. Mẹ kí ló dé tó kúrò níbẹ̀? Kí ló dé tó yàgò fún Ọlọ́run tó sọ wípé kí ni rere ni, búburú ni, ẹ̀yin èyí tó bá wọ̀, ṣùgbọ́n ìmọ̀ràn tèmi ni pé kó yan rere. Ọmọ tí ń ṣe, ọmọ ìpè nípa ti ìwà búburú kò sí ayọ̀, kò sí nǹkan tó dára níbẹ̀, ló fi ní kó yan rere. So fún ìdí èyí, bẹ̀rẹ̀ sí yan rere láti mọ̀ ṣe látòní lọ. Ó sì rí wípé ojoojúmọ́ ayọ̀ rẹ yóò mọ̀ kún, inú rẹ yóò mọ̀ dùn, ìgbéga yóò sì máa bá ayé rẹ. Ní báyìí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore-ọ̀fẹ́ láti mo tún rí gbà fún ìrìn àjò tuntun mìíràn tó tún mú mi rìn. Èyí jẹ́ pé ó sì jẹ́ kí n mọ ọ̀nà àbáyọ láti má lè padà bọ̀ sínú ègún àti èpè àti májẹ̀mú rẹ mọ́ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún ìrìn àjò tuntun mìíràn tó tún ti mú mi bẹ̀rẹ̀ yìí o. Èyí fún ti ìrìn àjò oṣù kọkànlá àti fún àwọn ọjọ́ yòókù tó kù tí ń lò nínú ayé. Èyí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, ìwọ tuntun sí mi níyè láti mọ àwọn ọ̀nà tó yẹ kí n tọ̀, àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti ohun tó yẹ kí n ṣe láti má lè padà bọ̀ sínú ègún, èpè àti májẹ̀mú rẹ mọ́, láti má bọ́ sọ́wọ́ pápá àwọn ẹnìkan, àwọn ẹni búburú mọ́. Olúwa, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Àtòbí, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ àtòpin, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo júbà rẹ o, mo ṣe kábíyèsí Ọlọ́run ayérayé, mo ṣe kábíyèsí Ọlọ́run ọ̀gá ògo, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀tun ẹ̀kọ́ rẹ tí wọ́n tún bẹ̀rẹ̀ sí fi kọ́ mi láti má lè sọnù nínú ìrìnàjò oṣù kọkànlá yìí, láti lè ṣe rere nínú ìrìnàjò oṣù kọkànlá yìí àti ní gbogbo èyí tó kù tọ́dún yìí kọjá lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo yin orúkọ lógo, àní mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé èyí fún ìkọ́ni àti ìtọ́ni èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí kọ́ mi ní ọ̀tun, tí wọ́n tún bẹ̀rẹ̀ sí bọ́ mi ní ọ̀tun ní ọ̀rọ̀ rẹ, àyè láti lè pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye, àyè láti má lè sọ̀rọ̀ kò níwájú rẹ, àyè nínú ìrìn àjò oṣù kọkànlá yìí, àyè nínú ìrìn àjò tó kú tọ́dún ìparí, àyè kémi ò lè dá alábùkún fún, àyè kémi ò lè tayọ, kémi ò lè ṣe rere. Bàbá, mo sọ wípé o ṣé o. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Ìwọ Ọlọ́run olùtọ́ni, olùkọ́ni gbogbo ọlá ayérayé tó ga jùlọ, tó tóbi jùlọ. Mo dúpẹ́ o fún ìfẹ́ láti mo rí gbà lọ́dọ̀ rẹ, fún àánú láti mo rí gbà lọ́dọ̀ rẹ. Ìjẹ́ pé ìwọ tó bẹ̀rẹ̀ kọ́ni tuntun fún mi, àyè láti mọ tọ́ mi, láti mọ kọ́ mi, láti mọ darí mi, àyè kémi má bàa ṣe sọnù, àyè kémi má bàa ṣe pòórá, àyè nínú oṣù yìí, àyè kíbi ọkọ máa fẹ́ jẹ́ tèmi nínú oṣù bí kò sí pé ire àtayọ̀ àti ìgbàlà látọ̀dọ̀ rẹ wá. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí ni fún orúkọ rẹ á tóbi jù ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Gbogbo orúkọ rẹ, mo yọ̀ lógo, mo sọ wípé o ṣé bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò oṣù kọkànlá yìí, èyí tí wọ́n ti ṣe ní oṣù ògo mi, oṣù ìgbéga mi. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà nínú rẹ̀, màá máa rọ́wọ́ mú, màá sì máa tayọ láìsí àní-àní tàbí ṣùgbọ́n ẹ̀rí rere ni ó sì máa pọ̀ ẹ̀rí yóò máa pọ̀ nínú ayé mi níwájú Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi ayérayé, bàbá, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Àní gbogbo ògo, ìyìn, ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Àní fún ìrìnàjò oṣù kọkànlá tí wọ́n ti ṣe ní oṣù ògo, oṣù gbéga, oṣù ṣe rere mi, ìjẹ́ pé nínú rẹ̀ àní ẹ̀rí rere ayọ̀ ní ọmọ jẹ́ tèmi nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú rẹ, ètí gbogbo èèyàn wọ́n sì bọ́ darapọ̀ pẹ̀lú mi láti yàn ọ́, àní láti gbórúkọ rẹ ga, láti fọpẹ́ ìyàtọ̀ gbogbo orúkọ rẹ. Bàbá, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Ayérayé, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Ológo tó ní ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ o. Èyí tó pé nínú àjò oṣù kọkànlá yìí, èmi kò tó bá wọn mọ òṣì, ìṣẹ́, ìpọ́njú, àìní, aláìgbàpàtó àti ìjákulẹ̀ àti ìnira, bí kò ṣe pé ìgbéga, ayọ̀ àti ṣe rere, àìnító àti ṣọ́kà ní àkùnrin àti lóore rere. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, ògo ló yẹ orúkọ rẹ mímọ́ àtòbíṣe. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún bàbá, oore ọ̀fẹ́ ni mo béèrè fún ẹlẹ́dàá. Ní orúkọ Jésù, bàbá, ṣàánú fún mi o, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé. Ní orúkọ Jésù Kristi, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú rẹ ni mo béèrè fún bàbá ya, àní ní gbogbo orúkọ Jésù àti àṣírí mi nù, ọ̀yà sọ mi di mímọ́ nínú rẹ. Àní fojú pa ojú pa ojú ẹ̀ mọ́ pẹ̀lú àgbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Olúwa dáríjì mi o, Olúwa ṣàánú fún mi, Olúwa dáríjì mi, Olúwa ṣàánú fún mi, sọ mi di mímọ́ nípa oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga tó tóbi jù tó lè gbé tó lójú wọn ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ìṣọ́ ẹlọ́kàn àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́, fi àánú bá mi ṣe. Gbogbo tí ń jẹ́ àkọsílẹ̀ ibi búburú yìí ò tá a kọ nípa mi, fi ẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, sọ mi di mímọ́ pátápátá, kí gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá àti àmì òkùnkùn lára mi kó bàjẹ́, kó sì fi ayé mi kó parẹ́ kó lóyún ayé pátápátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, fi ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán ní Káfárì fi dá mi láre níbi gbogbo, nígbà gbogbo, ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ní ìṣẹ́ra ẹlọ́kan àti Jésù àti ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ọ̀yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, fi pa wọ́n rẹ́. Àní kí lóhun tá a kọ nípa mi níbi ní búburú ní àdára ṣe, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ọ̀yá fi pa gbogbo rẹ̀. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, àìní ìṣẹ́ ẹlọ́kan àti Jésù àti ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn fi pa gbogbo rẹ̀. Gbogbo àkọsílẹ̀ ibi yòókù tá a kọ nípa mi, gbogbo ohunkóhun tá a kọ nípa mi ní àìdára níbi, ẹ̀jẹ̀ Jésù yà fi pa wọ́n rẹ́ sẹ̀. Ẹ̀jẹ̀ Jésù mo lè fi pa wọ́n rẹ́. Ẹ̀yà fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yà fi pa gbogbo wọn rẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bàbá, àní àánú àti oore ọ̀fẹ́ mo béèrè fún o, ní ìṣẹ́ ọkàn àti Jésù àti ẹ̀mí mímọ́, àní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ọ̀yà fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tó lè jẹ́ iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ àwọn ibi ara mi, ọ̀yà kó bàjẹ́ pátápátá, ọ̀yà kó sídà mi kó lára mi, àní kó bàjẹ́ pátápátá, kó sídà mi kó lára mi. Ẹ̀jẹ̀ Jésù ṣe àfiwẹ̀ mi ọkọ̀ sọ di mímọ́, ìjẹ́ pé kì yóò so ohunkóhun tí ń ṣe bí àti apá ẹ̀kọ́ kan tí ó lè ní pàtàkì lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù kò ṣe àfiwẹ̀ mímọ́, ọ̀yà fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù ṣe àfiwẹ̀ mímọ́, ọ̀yà fi sọ mi di mímọ́. Ọlọ́run ayérayé, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, àìní ìṣẹ̀rọ àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì, ọ̀yà fi dá mi láre níwájú ènìyàn gbogbo, àìní bí gbogbo yóò kéde dé láyé, àìní gbogbo ọ̀nà mi gbogbo, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ ní Káfárì, ọ̀yà fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì, ọ̀yà fi dá mi láre. Olúwa, dá mi láre nípa àánú àti oore ọ̀fẹ́ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yà wẹ̀ mí mọ́, sọ mi di mímọ́, ọ̀yà sọ mi dẹ̀mi náírà rí pápátá. Ọ̀yà àní pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi rẹ níbi ní búburú láre, àfi pa wọ́n rẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo rẹ̀, dá mi láre, ọ̀yà sọ ayé mi jọ̀tún yẹ ká mi kókó jẹ́ mímọ́ pátá nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ̀ fi gbogbo ọjọ́ ayé mi gbé ìgbé ayé rere, ìgbé ayé tó kún fún àlàáfíà, èyí tó fògo fún Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi ayérayé, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbówó mi lódìdí. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbówó mi lódìdí. Ìwọ Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run tí ò sẹ́ni bí rẹ̀ láyé àti ọ̀yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbówó mi lódìdí. Èyí jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò lè máa gbé ìgbé ayé rere, ìgbé ayé mímọ́, ìgbé ayé tó kún fún ìbẹ̀rù rẹ̀, ìgbé ayé tó fún ògo àti fún Ọlọ́run. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbówó mi lódìdí. Àì láti máa fi gbogbo ọjọ́ ayé mi gbé ìgbé ayé rere, láti máa fi gbogbo ọjọ́ ayé mi gbé ìgbé ayé àlàáfíà, láti máa fi gbogbo ọjọ́ ayé mi gbé ìgbé ayé tó kún fún ògo àti ológo rẹ sẹ́. Àìní gbogbo lọ́jọ́ gbogbo, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ọ, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ, láti máa gbé ìgbé ayé rere, láti máa gbé ìgbé ayé òtítọ́, láti máa gbé ìgbé ayé àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn níwájú rẹ ní ọjọ́ lọ́dọ̀ ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé o, ní orúkọ Jésù, yá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún wọn, Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ Jésù, gbé wọ̀ mí. Èyí tí mo fi máa gbé ìgbé ayé rere, èyí tí mo fi máa gbé ìgbé ayé àlàáfíà, èyí tí mo fi máa gbé ìgbé ayé tó kún fún òtítọ́ àti òdodo rẹ, àìnígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn. Àyà, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àti kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún sẹ́yìn, gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ sẹ́, láti máa gbé ìgbé ayé rere, láti máa gbé ìgbé ayé àlàáfíà, láti máa gbé ìgbé ayé òtítọ́, ìgbé ayé òdodo, ìgbé ayé tó fún ògo àti ìfún Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ. Látọ̀kẹ́, bàbá, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbó wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún o. Nítorí pé láti máa gbé ìgbé ayé rere, òun ní mọ́ mú kí ènìyàn wo Ọlọ́run, kí inú Ọlọ́run máa dùn sí yàn nígbà gbogbo. Ṣùgbọ́n ẹni tí ò gbé ìgbé ayé rere, inú Ọlọ́run kì í dùn sí rárá rárá àtọ̀. Ènìyàn máa wà ní ipò ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, tí Ọlọ́run máa sọ fún un pé mo fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n èyí mo kórìíra ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀. Èyí tó túmọ̀ sí pé Ọlọ́run kì í retí ẹrù títí di ọjọ́ tó bá ronú pìwàdà. Títí ọjọ́ tó bá ronú pìwàdà yẹn, Sátánì sì lè ṣe kí ni, ó lè yára ju ọjọ́ pé yóò gba ẹ̀mí rẹ̀ tí ò jẹ́ kó ronú pìwàdà, tí ó fi pàdánù ìjọba ọ̀run. Kọ́ má bàa rí bẹ́ẹ̀ fún èmi àti ẹ, nítorí káwọ́ sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ̀, àní láti lè máa gbé ìgbé ayé rere, ìgbé ayé àlàáfíà, ìgbé ayé òtítọ́, ìgbé ayé tó fògo àti fún Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Àní ní orúkọ Jésù Kristi, agbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Ọlọ́run ayérayé, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Ọlọ́run ọ̀gá ògo, yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Ọlọ́run atóbijù, olóore ọ̀fẹ́, yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ò fi lè máa gbé ìgbé ayé rere, èyí tí mo fi máa gbé ìgbé ayé mímọ́, èmi tó fi máa gbé ìgbé ayé sọ, èyí tó fògo àti fún Ọlọ́run nígbà gbogbo lọ́jọ́ gbogbo, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Bàbá, iná ẹ̀mí mímọ́ rẹ àti agbára mo fi máa gbé wọ̀ mí lódìdí sẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi máa gbé ìgbé ayé tó fògo àti fún Ọlọ́run alààyè, èyí tí mo fi máa gbé ìgbé ayé tó fi fún Ọlọ́run alààyè, èyí tí mo fi máa gbé ìgbé ayé rere, ìgbé ayé òtítọ́, ìgbé ayé òdodo pẹ̀lú gbogbo ènìyàn, àní láti máa ní òdodo pẹ̀lú gbogbo ènìyàn. Ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Ó yá, kún fún agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún fún agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún fún agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, agbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti lè máa ṣohun gbogbo nínú ìbẹ̀rù rẹ, nínú ìfẹ́ rẹ àti nínú ìlànà rẹ, tí ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan kò fi ní lágbára láti lè ṣì mí níyè, láti lè ṣì mí lọ́nà, láti má lè gbé nínú ìfẹ́ rẹ, láti má lè ṣe ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ayérayé, àní iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lè mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àní láti lè mọ gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé rere, ìgbé ayé tó kún fún ògo àti ológo, jẹ́ pé kì yóò sẹ́nikẹ́ni kan èyí tí ó lè mú mi kúrò nínú ìfẹ́ rẹ, èyí tí yóò sẹ́nikẹ́ni kan tí ó lè mú mi kúrò lójú ọ̀nà rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní láti mọ pé èyí tí ó mọ mú mi pọ̀ ní ọgbọ́n, èyí tí ó mọ kún mi pọ̀ ní òye. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí mo fi mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ rẹ sẹ́, àní láti mọ gbé ìgbé ayé mímọ́, èyí tí ẹnikẹ́ni ò fi lè ṣì mí kúrò lọ́nà, kúrò nínú ìfẹ́ rẹ, èyí tí ẹnikẹ́ni ò fi lè mú mi kúrò nínú àná rẹ, èyí tí ẹnikẹ́ni ò fi lè kó sí mi níyẹ, àní láti lè mọ gbé ìgbé ayé rere. Bàbá, iná ẹ̀mí àti agbára rẹ agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ o, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára mo bèrè agbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ọlọ́run, ó yá gbé wọ̀ mí. Èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, èyí tí kò fi ní sú mi, tí kò fi ní rẹ̀ mí nígbà kọ̀ọ̀kan lábẹ́ bó ti wù kó rí, láti máa gbé ìgbé ayé rere. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, láti máa gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé rere, èyí tí ó yẹ pé kò ní sú mi, kò ní rẹ̀ mí nígbà kọ̀ọ̀kan, láti máa gbé ìgbé ayé rere, láti máa hùwà rere, àní láti máa ṣe gbogbo lọ́nà rere, lọ́nà tó gbà fògo àti fún Ọlọ́run wa rẹ̀ nínú ìfẹ́ òtítọ́ àti àṣetàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, ní òye, èyí tí mo fi pọ̀ ní ìmísí àtagbára, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí àti ìfẹ́ ní òtítọ́ òdodo nígbà gbogbo, èyí jẹ́ pé kò fi ní sú mi, kò fi ní rẹ̀ mí nígbà kankan, àní kò sí ohun kan tí yóò mú kó sú mi kó rẹ̀ mí nígbà kankan lábẹ́ bó ti wù kó rí, láti máa gbé ìgbé ayé rere, láti máa gbé ìgbé ayé òtítọ́, láti máa gbé ìgbé ayé àlàáfíà, àní láti máa gbé ìgbé ayé tó kún fún ìfẹ́ àìṣẹ̀tàn, èyí tó kún fún ògo àti ìlógo rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ sẹ́, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí ó fi tí mo fi mọ pọ̀ nígbà gbogbo ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún, ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ rẹ, láti máa gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé rere, ìgbé ayé tó fi ògo àti fún Ọlọ́run alààyè, èyí tí kò fi ní sú mi, kò fi ní rẹ̀ mí nígbà kọ̀ọ̀kan sẹ́, àní láti máa ṣe gbogbo lọ́nà tó bá fògo fún Ọlọ́run. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ébẹ̀lì hùwà rere, ó sì ní èrò rere, ṣùgbọ́n tá a bá kà lọ sísàlẹ̀, a rí i pé Káínì padà fi ẹ̀tàn àti àrékérekè ó fi lù ú pa. So a káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí àwọn ẹni ìkà, àwọn ẹni ibi, àwọn èèyàn búburú ni wọn ò fi ní lè lágbára lórí ayé mi láti lè ṣe mí léṣe àbí láti lè ṣe mí ní ibikíbi kan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè jẹ́ iná àrá àti àpáta ìdìbò nínú rẹ, láti mọ gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá gbogbo run. Èyí jẹ́ pé kì yóò ṣẹ́ níbi àní búburú kan, ìkà ènìyàn kan, èyí tí ó lè ní pàtàkì lórí ayé mi láti lè dúró, láti lè dojúkọ mi àbí láti lè ṣe mí níbi. Èyí tí ó jẹ́ pé kì yóò ṣòwò ibi àti ohun búburú kan tí a ó lè ṣe ṣe mi, èyí tí ó lè ṣe mí nìkan gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Olúwa, yà kún fún ẹ̀mí àti agbára rẹ sí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí dàbí padà sórí ibi àṣà padà sórí àṣà ìpè padà sórí àṣà ìpè. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí ẹnikẹ́ni kan ò ní ní pàtàgbára àyìn láti lè ṣe mí níbi àti dá mi lórúkọ kan. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ó yá sọ mi di iná àti àrá àti àpáta ìdìbò nínú rẹ, láti mọ gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àti gbogbo agbára wọn run, láti mọ dá ibi padà sórí ibi pátá. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Bàbá, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi mọ, tí èmi fi mọ gbàre ní gbogbo ọ̀nà.
Èyí tí mi fi máa gbó rere ṣe ní gbogbo ọ̀nà, èyí tí ire fi máa jẹ́ tèmi ní gbogbo ọ̀nà ní gbogbo ìrìn àjò oṣù kọkànlá yìí àti nínú ọ̀bà tó kù tọ́dún yìí kọjá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lódìdí o. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Ìwọ Ọlọ́run kìkì ògo, kìkì kìkì agbára, ẹni ìwọ tẹ́nikẹ́ni ò lè dàdú àbíjí lọ́wọ́. Ọ̀yà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ gbà ire ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, láti fi gbogbo látọ̀dọ̀ ènìyàn gbogbo wa, èyí tí ire ayọ̀ gbogbo yóò fi mọ wọlé tọ̀ mí ní gbogbo ọ̀nà sẹ́, èyí tí mi fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ìrìn àjò oṣù kọkànlá yìí tó bẹ́ẹ̀ tí kì yóò sáré láti gbà ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá, ẹwà, òró, ọrọ̀, àánú, rere gbogbo tó dára jù, tó lógo jù, tó tóbi jùlọ láti orí tẹ̀mí mọ́ wá, ètò bẹ́ẹ̀ tí kò sáré láti gbà débi wípé àmọ́yé gba àwọn igba ènìyàn lọ́nà igba àìtí ó tún mọ jàǹfààní rẹ̀ táyé ó sì mọ gbàgbàrà tí ó sì mọ kún fògo àti lógo rẹ̀ nígbẹ́ nípasẹ̀ tí wọ́n náà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó tún mọ rí gbà, ó tún mọ fògo fún ọ̀rọ̀ rẹ̀. Òyà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, òyà kún mi fún agbára rẹ̀, èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ gbà rẹ̀ láti fi gbogbo, èyí tí èmi ò fi mọ wọlé tó láti fi gbogbo, èyí tí èmi ò fi mọ lékèsà láti gbogbo, èyí tí èmi ò fi mọ róró gbéṣe láyé ìmúni àkàndá ní láti ní gbogbo àdéjọ́ gbogbo níbi gbogbo àìní gbogbo rẹ̀ àjọ oṣù kọkànlá èyí tó kù tó lè parí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbówọ̀ mi lójijì. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lójijì orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀sẹ̀ tuntun mìíràn la tún mú yìí o. Ọ̀yá gbọ́ ní orúkọ Jésù Kristi, ire ayé gbogbo ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Ìwọ ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún mú nìyí, mo sọ̀rọ̀ láti inú májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè wa. Ọ̀yá bẹ̀rẹ̀ sí yọ̀ọ̀dà gbogbo tí ń jẹ́ ire ayọ̀ mi àti ìgbéga mi fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, ìwọ ọ̀sẹ̀ tuntun mìíràn tí a tún mú yìí o, Olú, ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ̀rọ̀ láti inú májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run jáde wá. Ọ̀yá bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ayọ̀ mi lé mi lọ́wọ́, ìgbéga mi bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́, àṣírí bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́, gbogbo ohun tó tọ́ sí mi ní rere ní ìgbéga ni ọ̀yá bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ sẹ́ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Ọ̀yá bẹ̀rẹ̀ sí fi ire wá mi rè, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó ire wá fún mi sẹ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí fi ire wá mi rè, àní gbogbo ire tọ́tọ́ mi bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ báyìí láti sísìn lọ mọ́ sọ àṣetẹ̀lé o. Ọ̀yá bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí sẹ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí yọ̀dá gbogbo tí ń jẹ́ ire mi fún mi sẹ́, bẹ̀rẹ̀ sí yọ̀dá gbogbo tí ń jẹ́ ìgbéga mi fún mi, bẹ̀rẹ̀ sí yọ̀dá gbogbo tí ń jẹ́ àṣeyọrí mi fún mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí yọ̀dá gbogbo tí ń jẹ́ ìbùkún mi fún mi sẹ́. Ìwọ ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún mú yìí o, ní orúkọ Jésù Kristi ni mo pa láṣẹ. Ètò ọpọlọ gbọ́rọ̀ ga ju gbogbo orúkọ lọ, àti fìdí rẹ̀ múlẹ̀ pé ní orúkọ Jésù Kristi ní gbogbo orúkọ ọmọ wólẹ̀, àti pé kò sóhun tá a béèrè ní ọwọ́ Ọlọ́run àlẹ́ ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ mo kẹ́ ní orúkọ Jésù Kristi, ọ̀yá gbogbo ọ̀sẹ̀ tuntun yìí bẹ̀rẹ̀ sí yọ̀dá gbogbo tí ń ṣe ayé mi fún mi, bẹ̀rẹ̀ sí yọ̀dá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi fún mi, bẹ̀rẹ̀ sí yọ̀dá gbogbo tí ń ṣe ìgbéga mi fún mi, àbí bẹ̀rẹ̀ sí yọ̀dá gbogbo tí ń ṣe àṣeyọrí ayọ̀ mi fún mi sẹ́ni orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan láti àkókò yìí lọ, ìyá ayé mi bọ́, mo bọ́ lọ́gbó tí ń ṣe ìdààmú àti òṣì àṣìṣe àti ìpọ́njú. Ire gbogbo ọ̀yá òjì tèmi, mo bẹ̀rẹ̀ sí ṣe rere, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí lékè, èmi kò tún dààmú mọ́ láyé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àní èmi gẹ́gẹ́ bí ẹnìkan nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè àti nípa ikú àtàjíǹde Jésù Kristi pẹ̀lú gbogbo agbára ayàtọ̀ kọ́ tí bẹ ní káwọ́ Jésù Kristi ni ó àní èmi bọ́ lọ́gbó tí ń ṣe ìdààmú, òṣì, ìṣẹ́, ìpọ́njú àti ẹ̀gàn àti ìjákulẹ̀ ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àní mo bẹ̀rẹ̀ sí tayọ èyí tó ń kọ́ Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ ní orúkọ Jésù. Àní mo bẹ̀rẹ̀ sí lékè, àní mo bẹ̀rẹ̀ sí tayọ. Ayé mi ò tún mọ ìdààmú mọ́, ayé mi ò tún mọ ìkorò mọ́, ayé mi ò tún mọ òṣì àti ẹ̀gàn àti ìpọ́njú mọ́. Ìnira kì í ṣe tèmi, àṣẹ kì í ṣe tèmi mọ́, ó mọ ilé mọ́ bá kì í ṣe tèmi mọ́ ní orúkọ Jésù Kristi. Èyí tó pé Ọlọ́run oore ọ̀fẹ́ àní ó wà pẹ̀lú mi, ó ti dá mi láre. Èyí tó pa sí dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi àti dá mi láre nípa ikú àtàjíǹde rẹ̀. Àní èmi bọ́ lọ́wọ́ tí ń ṣe ìdààmú àti ogun àti ègún àti ìpè àti ibi àti wàhálà. Òṣì kì í ṣe tèmi mọ́, ìpọ́njú kì í ṣe tèmi mọ́, àìlẹ́bàá àfàtó kì í ṣe tèmi mọ́. Àní gbogbo rere gbogbo pátá ó yá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àní rere gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí lékè, mo bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀ orí gbogbo pátá láti fi gbogbo wa. Àní ẹ̀tọ́ mi gbogbo bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ́ nípa agbára àtàṣe ọmọ gbàgbọ́ gbogbo padà láti síbi tuntun. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi ọ̀yá mọ̀ yọ tuntun, ògo ayé mi mọ̀ buyọ, ògo ayé mi mọ̀ fọ̀ níbi gíga tó tayọ jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ògo ayé mi, gbọ́, àní ní orúkọ Jésù Kristi, ó yá máa yọ tuntun. Ògo ayé mi ní orúkọ Jésù, ó yá máa buyọ sẹ́. Àní àti dá mi láre, ìdálẹ́bi kan kò ṣe fún mi mọ́. Èmi ò sí lára àwọn ẹni tá a dálẹ́bi mọ́. Èmi ò sí lára àwọn abẹ́ àhámọ́ àti ìgbèkùn àwọn ẹni kan àwọn ẹni bẹ́ẹ̀ búburú mọ́. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, ìwọ ògo ayé mi, àní àti tú ọ sílẹ̀ kó lọ gbogbo tí ń ṣe ìdí àti àhámọ́ àwọn ẹni burúkú pátá, ó yá bẹ̀rẹ̀ sí ní tàn fún mi sẹ́ ní orúkọ Jésù. Níbi gíga, níbi ògo, ó yá tó tayọ tó dàgbé tó lè kejì tó tóbi jọ, ó yá bẹ̀rẹ̀ sí ní farahàn fún mi níbẹ̀, ó yá bẹ̀rẹ̀ sí farahàn fún mi níbẹ̀. Ògo ayé mi, ó yá máa tàn ju bó ti tàn lọ. Àní máa yọ tuntun ní ojoojúmọ́ ju ẹ̀tìn wa lọ. Ó yá máa gbilẹ̀ sí nígbà gbogbo ní ọjọ́ gbogbo fún mi ní orúkọ Jésù Kristi, ní orúkọ tí bàbá mi mímọ́. Àní ògo ayé mi ò tún wọ̀kùn mọ́ sẹ́, ó yá máa tàn ní, ó yá máa gbòòrò sí, ó yá máa gbilẹ̀ sí. Àní fún mi, àní fún àti ní ògo Ọlọ́run ayé mi, ó yá máa tàn sí kó sì máa gbilẹ̀ sí sẹ́ nígbà gbogbo. Ó yá níbi gíga, ó yá máa tàn fún mi sẹ́, ó yá máa fọ̀n fún mi níbi gíga. Wo ògo ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní ò tún bọ́ sọ́wọ́ àhámọ́ mọ́, ò tún wọnú àhámọ́ mọ́, jọ pé àti mú ọ jáde kúrò láhàámọ́ nípa agbára àti ikú àti ẹ̀jẹ̀ Jésù Kristi, nípa ìdálẹ́ àti májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè. Ó yá máa tàn fún mi níbi gíga, ó yá máa gbòòrò sí fún mi sẹ́, ó yá máa mú mi fọ́ níbi gíga nípa agbára àti àṣọlẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ wa láti lẹ́yìn fún mi, láti sóyún, láti ibi mímọ́ wá. Ayé yín ti bọ́ lọ́wọ́ ogun, wàhálà, ìdààmú àti ìkorò. Àti súre sínú ayé yín látòrí ìtẹ́ mímọ́ wá. Ó yá, kò sí ìdádúró fún yín mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi báyìí. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ láti lẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, èyí tí Ọlọ́run ti ṣètò kalẹ̀, ibi gbogbo yòówù kó wù kẹ́ wà, àníṣe ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ti dá yín láre o. Kò sí ìdálẹ́bi kankan fún yín mọ́. Ẹnikẹ́ni àti gbìmọ̀ kí gbìmọ̀ kò ní pàtàkì láti yọ ayé yín lẹ́nu mọ́. Ìdààmú àti ìkorò ayé yín ó dópin. Àní mo tún fìdí rẹ̀ múlẹ̀ nípa agbára àti àṣẹ àti májẹ̀mú agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè àti ikú àti àjíǹde Jésù Kristi, pẹ̀lú ọ̀rọ̀ ẹnu Jésù Kristi wípé àníṣe gbogbo agbára yàtọ̀ láti fi fún òun. Àní ohun tó ń bá tí òun lóhun tí ń tú tí ń jẹ jáde kẹnu ṣe ṣe. Ọ̀yá o, láti sọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní kò sí ìdíwọ́ fún mi mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi o. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi o. Àní láti mọ gbé mi lékè, láti mọ mú mi tayọ, láti mọ mú mi ṣàṣeyọ, láti mọ gbogbo ọ̀rọ̀ mi láti mú ṣẹ, láti sọ mi di gbígbòòrò fún rere. Ọ̀yá, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ìjọba kò sí ìdádúró fún yín mọ́. Ayé yóò mọ ìkorò àti ìdààmú àti ìnira mọ́. Àní ìgbà ọ̀tun ti dé bá ayé yín. Èmi kan wá tún fìdí rẹ̀ múlẹ̀ sí ní ọ̀tun nípa sísú èso ayé yín pé ayé yín ò tún mọ ìkorò àti ìdààmú àti ìnira mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní láti mọ sọ mi di gbígbòòrò fún rere ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tẹ̀mí, láti mọ ṣe mi, láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Bẹ́ẹ̀ ni ṣe ayé kó tún mọ gbòòrò, kó tún mọ gbòòrò bó ṣe gbìnlẹ̀ lọ fún rere. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ìka ènìyàn tẹ́ ẹ lépa mi níbi. Ó yá, ìbínú Ọlọ́run tó ṣubú lu Káínì nígbà tí ó pa Ébẹ́lì arákùnrin rẹ̀, ìbínú yẹn kó ṣubú lu. Ìdájọ́ Ọlọ́run lórí Káínì nígbà tó pa Ébẹ́lì arákùnrin rẹ̀, ìdájọ́ yẹn, ó yá, kó ṣubú lù yín báyìí. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ wọnú oko ìparun lọ àti ní ìsáǹsà káàkiri ní gbogbo ọjọ́ ayé yín. Ìtí ara àti ìnira ara kò ní rọ̀ yín mọ́. Ìnira yín ó máa pọ̀ sí ní ojoojúmọ́. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ìka ènìyàn, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, gbogbo ẹ̀yin afogunjáde nílára tẹ́ kóra yín jọ ní ti bí ní ti búburú nítorí ti tèmi láti mọ dárí mi, láti mọ dárí mi lógun. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá, ìdájọ́ Ọlọ́run ni èyí tó ṣubú lu Káínì lọ́jọ́ kìíní àná ni tó fi jọ ní sàṣà káàkiri tí ara ò fi rọ̀, àyè tí ò fi ní ìsinmi, ó yá, ó dé bá yín àti ẹ̀yin àti gbogbo agbára yín àti ẹ̀yin ti gbìmọ̀ àtijọba yín ní orúkọ Jésù Kristi. Ìdájọ́ Ọlọ́run gbígbóná, ó yá, ó ṣubú lù yín. Ó yá, ìjọba yín fàya, ara kò tó rọ̀ yín mọ́. Àní ẹ̀ tó mọ ìrọ̀ ìdẹ̀ra mọ́. Àní ìnira ní gbogbo ọjọ́ ayé yín, okòrò kòjọkòjọ ẹ̀ mọ̀ jẹ báyìí. Àní ìnira ìtọ́ta yín tó burú ju ti Káínì lọ, àní ó dé bá ayé yín látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá. Ó yá, àní ayé yín ò tún ní ìsinmi mọ́, ayé yín ò ní ìfọ̀kànbalẹ̀ mọ́. Ìdààmú àti ìfòòró dé bá ayé àti ẹ̀yin àti gbogbo agbára yín. Ó yá, ẹ run dànù sí àní oṣù dànù. Ìjọba ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ó má sì yọ mí lẹ́nu mọ́, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ó má sì yìn mí lára mọ́. Ìjọba pé mi rọ àpá Kírísì káàkiri lára mi ní orúkọ Jésù, ẹ ṣọ̀fọ̀ dànù. Àní ẹ rọ ṣègbè dànù nípa ìbínú àti ìdájọ́ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Fún etí rẹ̀ tí kò wò láti gbọ́ ti tèmi, fún ọwọ́ rẹ̀ tí kò kúrú láti gbà mí, fún gbogbo ara rere èyí tó tún ti bẹ̀rẹ̀ ṣe inú ayé mi ní àkọ́tún nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún etí rẹ tí kò wò láti gbọ́ ti tèmi, èyí fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún ìfẹ́ láti ọ̀fẹ́ mi tó tún fi bá mi sọ̀rọ̀, tó tún fi kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, àì láti mọ tayọ, láti mọ ṣeré, láti mọ gbilẹ̀ sí ní ọ̀tún nígbà gbogbo, láti mọ lékè sáá, láti mọ jẹ́ orí, láti mọ lè jẹ́ ìrù rárá, àì láti mọ jẹ́ ológo jùlọ nígbà gbogbo. Ògo ni fún orúkọ rẹ, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà bùkún mi láti mọ gbé mi ga, pàápàá jùlọ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìjẹ́ pé wọ́n ti ṣe ní rere fún mi, tí wọ́n ti ṣe ní ọ̀sẹ̀ ògo, ọ̀sẹ̀ ìbùkún, ọ̀sẹ̀ ìgbéga fún mi, ìjẹ́ pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà, àìní èmi ọmọ fi ọ̀tún kó, èmi ọmọ fi òsì kó, àìní gbogbo ọ̀nà, àìní tó àìní sọ̀kà ní àkúrẹ́ àṣírò rere ní ọmọ jẹ́ ìpín tèmi láti fi gbogbo láti ọ̀dọ̀ gbogbo wa. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé lèmi ò mọ yìn ọ́, àìní sì mọ gbórúkọ rẹ ga, ní mo fọpẹ́ yàtọ̀ fún ọ òṣìṣẹ́ èyí tí mo ti tẹnu mọ́ kẹ́kẹ́ agbára àti lẹ́yìn láti mọ sọ̀kalẹ̀ gbogbo sọ̀kalẹ̀, láti mọ kọ́ mi, láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ darí wa, láti mọ darí gbogbo, láti mọ ṣàkóso gbogbo, láti mọ mú kí ọ̀rọ̀ rẹ kó túbọ̀ mọ lápá rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àti àwa tí a wà níbí, àtàwọn tí mo gbọ́ àti mo wà, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tiwọn Ọlọ́run alààyè. Òṣètò pé ìṣèlú bẹ̀ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ. Ọba àwọn ọba, bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ. Ẹ̀rù jẹjẹ o, kí lérò ká gbogbo ayé, àwímọ̀yẹ̀hún lọ́lá orúkọ rẹ. Ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo. Bàbá mi àtọlọ́run mi, ológo tó ní ògo, fún mi nírànwọ́. Àwímọ̀yẹ̀hún ó kí lérò ká gbogbo yé pátápátá ó lọ́lá orúkọ rẹ. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, a sọ wípé o ṣé. Ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, la ó mọ gbórúkọ rẹ ga, nítorí pé bí rẹ ò sí, ìwọ nìkan lálágbára tó ń ṣe bẹbẹ náà, tó sì máa ń tẹ̀síwájú àti máa ṣe bẹbẹ náà ayé wa. Ògo ni forúkọ rẹ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó gbé wa ga. Bá a ti ń tẹ̀síwájú nínú ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn yìí, ní gbogbo ọ̀nà, ohun tuntun ayọ̀ tó lógo tó ga jù tó tóbi jù tẹ́lẹ̀ gbẹ́ tó lódò, ó bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé wa, a bẹ̀rẹ̀ sí gbé ṣe, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ní ìparí ọ̀sẹ̀, ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀rí tó ga tó tayọ jùlọ yóò mọ̀ jẹ́ tẹni, yóò jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa, àti àwa tí a wà níbí, àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo hallelujah.
Àmín, àmín, àmín.